Aleikum èèyàn wa. Àsàlàmù aleikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
Bisimilahi walhamdulilayi wasalaatu wasalaamu ala rasulillahi wa baad. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah láti fún aláǹfààní láti pàdé lásàlẹ̀ tẹ̀ní lórí fọ́nrán ìwòran amóhùnmáwòrán Sunna TV Yorùbá ní orílẹ̀-èdè Benin ní olómìnira ni a ti ń tọ́lọ́ fún aláǹfààní ká tó pàdé báyìí. Adúpẹ́ fún Allah. Bákan náà mo tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam àti wọn àtàwọn aráàlú àti àwọn sàhábà rẹ̀ àti gbẹ̀ndẹ̀ ọ̀sẹ̀ lójú ọ̀nà anabi sallallahu alayhi wa sallam títí dijọ́ ìdájọ́. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ètò Sunna TV Yorùbá ní gbogbo bí tẹ́ tí wà ní Kútọ́nù, pàtàkì jùlọ ìmọ̀ ẹ̀kọ́ tó ń wà ní ọjà náà. Mo pàdé àwọn ẹrú Ọlọ́run kan lẹ́nìí tẹ́lẹ̀ àfẹ́bẹ̀rẹ̀ àmọ́ gbádùn yẹn àtúndì sọ̀mẹ́ pàṣẹ mọ́nà sọ̀mẹ́ pàṣẹ àṣẹ bóyá ẹ̀ láǹfààní àti wo ni tọ́ǹkà ọlọ́ba tó ní ẹ̀sán kó bá a san gbọ́n lẹ́sàn dáadáa ní Kútọ́nù, nínú ọjà Kútọ́nù, gbọ́ ọjà tó wà ní Kútọ́nù, Allah kó bá dó tí kó bá san yín lẹ́sàn dáadáa, kó bá fi àlùbáríkà sí gbìyànjú yín. Ojú tí ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, kò ní di tẹ́ẹ̀mọ̀ náà wọlé lérí. Etí tí ẹ fi ń gbọ́ àìsí náà ò ní di ọlá ìkú méjì Ọlọ́run. Làákàyè tiwa náà kò ní di tí yóò gbó tí bí làákàyè tí wọ́n ti lù ń bàràǹdà àbí tí ti lù ń bàǹbàmù, Ọlọ́run ní fi sàrà, kò ní fi sàrà fún àwọn ọlá ìkú méjì Ọlọ́run. Bákan náà ni mo bí Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé ojúlé ojúlé Sunna TV, Ọlọ́run kó jẹ́ ó já sí pé òkè òkè ní ọ̀pá ibi tiwa yóò máa rí sí, kí ó dákun kí ó fi àlùbáríkà sí gbìyànjú wa bíbáyìí láti agbára rẹ̀. A kì í bẹ̀rẹ̀ ètò yìí láì kò dúpẹ́ fáwọn tọ́lọ́ máa ń lò sáàbì fún wa bíbáyìí, àwọn tọ́lọ́ ń lò sáàbì fún Sunna TV Yorùbá, tí ojúlé Sunna TV Yorùbá fi di òpópó Mẹ́kà máròró. Lánàá máa ta bá ń kọrin tí a máa sọ pé òpópó Mẹ́kà máròró àlìjánná nílé wa, ṣùgbọ́n nígbà tó dé ní wọ́n yí padà, wọ́n ní òpópó Mẹ́kà máròró, àwọn èèyàn ni wọ́n ń tún ṣe. C'est vrai, àwọn èèyàn ni wọ́n ń tún ṣe. Ọba tó lo àwọn tó lò ń sáàbì fún Sunna TV Yorùbá, ọba tó ṣe ní àrùn mẹ́ta tí kì í dọ̀bẹ̀ nù, àbí aláàtò ní ẹ̀sẹ̀ kó bá san ilé sìn dáadáa o. Iṣẹ́ ìṣe yín kò fi àlùbáríkà sí ìsọ rẹ̀ tó nípa tó jẹ́ òwúrọ̀ kó yóò máa bẹ pẹ̀lú yín aláìkú méjì Ọlọ́run. Nǹkan mẹ́rin tí mo fẹ́ràn tí mo máa ń tọrọ ni fúnra mi, mo tọrọ ẹ̀fọ́ yìí náà, ọlọ́mọ yìí kẹ́ máa jádùn bàlá àjálù, ọlọ́mọ yìí kó ṣẹlẹ̀ sí yín o, wọ́n ṣẹlẹ̀ sínú sẹ̀mí ayé yín, wọ́n ṣẹlẹ̀ sínú dúkìá yín, kó wọ́n ṣẹlẹ̀ sínú ẹbí yín aláìkú méjì Ọlọ́run. Dárúkù ṣàkọ́ orí ibú gbére, ọlọ́mọ sàdáwò fún aláìkú méjì rẹ̀. Sú ìlkọ̀dọ̀ kádàrà bú ọlọ́mọdé kò lè lórí. Bákan náà ṣàmátàtìl àdá, Ọlọ́run yìí kọ́ta ọ̀rẹ́ yìí kò ní rẹ́rìn yín o, àwòtá ò ní rẹ́rìn yín o láti wà gbára rẹ̀. Bákan náà mo bẹ̀ lọ́n fún ẹni tó jẹ́ al-mushriful am lójúlé ṣe wọn bí yẹn, Dr. Abdulrahim Shitu Sani, bá tó ní ẹ̀sìn kó bá san ẹlẹ́sìn dáadáa o, àmánà yìí kó bá kún in lọ́wọ́ aláìkú méjì Ọlọ́run. Mi ní sáì kò ṣàdúrà fún gbogbo àwọn tó máa wá bínú àwọn àlùfáà láti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ bí alákòóbá san wọ́n lẹ́sìn dáadáa. Bákan náà ni àwọn ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ máa rí wá wò, àwọn tẹkinísíyàn wa, aláàtò ní ẹ̀sìn kó bá san wọ́n lẹ́sìn dáadáa. Bákan náà mo kí gbogbo ẹni tó jẹ́ olólùfẹ́ ní Kútọ́nù, ní Kalavi, ní Àkásátó, ní gbogbo bí tẹ́tí wò wá. Bákan náà láti dérò pé dé pk, láti PK district ó di Pójí, Pójí sẹ̀mẹ̀, Pójí sẹ̀mẹ̀ Kàrífù, sẹ̀mẹ̀ Òkun, sẹ̀mẹ̀ bọ́dà, mo kí gbogbo ọkùnrin yóò wòye o. Ṣeun kú ìfẹ́tẹ́ni sí Ọlọ́run àtànábì rẹ̀ tẹ́fí wà lójú iṣẹ́ wa Sunna TV Yorùbá. Bákan náà mo kọ́ ní Tabakun sẹ̀mẹ̀ tá à ń lọ sí ìlú wa nílùú olùkọ́ mẹ́ta, Jẹ̀gbé, mo kọ́ ń Jẹ̀gbé o, mo kí àwọn afáwọn lu Jẹ̀gbé, mo kí àwọn mímú wa lu Jẹ̀gbé. Mo kó bẹ̀, mo kí gbogbo àwọn mùsùlùmí tó wà lu Jẹ̀gbé láì kò dẹ́ni kankan sí. Bákan náà mo kọjá sí wa nílùú Àṣẹ, mo kí gbogbo àwọn mùsùlùmí nílùú Àṣẹ láì kò dẹ́ni kankan sí. Mo kí bàbá wa ìmáàmù, mo kí àwọn afá pátápátá, mo kí àwọn ìmáàmù pátápátá láì kò dẹ́ni kankan sí o. Mo kọjá sí ìlú wa nílùú Misrete àti gbogbo àwọn mi pátápátá láì kò dẹ́ni kankan sí. Mo kí wa ọ̀sásùnmi Abdulrahman Gambo ní kárí fún bẹ́ẹ̀ wà tó ní ẹ̀sán kó bá sẹ́yìn lẹ́sìn kó bá dó tì yín o. Bákan náà mo kọjá sí ìlú wa nílùú ìlú Ìtakọ̀, ìlú Ìtakọ̀. Mo kí mọ́mọ́ nílùú Ìtakọ̀, mo kí ọ̀sásùn nílùú Ìtakọ̀, mo kí gbogbo àwọn mùsùlùmí nílùú Ìtakọ̀. Mo kó mọ́ kọjá sí ìlú wa nílùú Ìsàkété. Mo ṣe escale technique tí kì í ṣe ti ṣùgbọ́n mo kọ́ nílùú wa nílùú Ìfọ̀yín, nílùú Gọlọ̀, nílùú Làgbẹ́, Bánigbé, Sàádà, Kétu, Kétupẹ́, Kútì, gbogbo wọn pátá ni mo kí láì kọ̀dọ̀ nìkan sí. Mo kó bẹ́ẹ̀, mo kọ́ sí wa nílùú Sàkété, mo kí àwọn onímọ̀ wa nílùú Sàkété, mo kí àwọn dàkátì wa nílùú Sàkété, mo kí àwọn afárá nílùú Sàkété, gbogbo àwọn olólùfẹ́ nílùú Sàkété kó àwọn kò dédé wòye o. Ojú tẹ́ fi wò ojú náà ní fọ́ láìpẹ́ méjì Ọlọ́run. Mo kó mọ́, mo kọ́ sí wa nílùú Ìtàjẹ̀bú, mo kí mọ́ wa nílùú Ìtàjẹ̀bú, mo kí àwọn gbogbo jẹ̀mọ́ mùsùlùmí nílùú Ìtàjẹ̀bú. Mo kọjá sẹ́yìn wọn, mo gba mọ́sáàsì kọjá báyìí, odi àgbẹ̀dẹ, gbé àbíkú, àdúgbò àwọn mùsùlùmí tó wà nínú agbègbè yẹn ní ìgbèríko yẹn, mo kí n pẹ́ kú dédé wòye o. Àtẹ̀yìn náà bá wò wá, Sunna TV Yorùbá náà lọ ń wò. Ojú tẹ wíwà ní fọ́ o, èyí tẹ sì fi ń gbọ́ etí náà ní di kò ní di tẹ́ mọ̀ náà olúwa aláìkè méjì ọ̀nà. Bákan náà mo kí àwọn ìwà nílùú ìpínlẹ̀, mo wọnú ìpínlẹ̀ náà lọ, mo gba àárín ọjà ń bẹ̀, mo kí wọn nílùú wa nílùú Fòdítì, mo kí wọn ní àwọn ìgbèríko tó wà lẹ́yìn Fòdítì ń bẹ̀, òkè jíyá kékeré, ńláńlá, àti bí àwọn agbègbè tó wà ń bẹ̀ àgbèríko náà. Ọba tó ní àánú àti ẹ̀san kó àṣẹ ẹlẹ́sìn kó àdó tì yín. Ó yẹ ìfẹ́ tẹ́ ní Sunna TV Yorùbá tẹ́ fi ń wà, ọba tó ní ẹ̀san ọba àṣẹ ẹlẹ́sìn dáadáa. Bákan náà mo kọ́ nílùú wa nílùú wọ́n ń pè lógun pàtẹ. Àwọn ọmọ ìyá tó wà mọ̀ sọ pé ogun pàtẹ, wọ́n láwọn ibìlẹ̀ pàtẹ síbí. Èmi náà ní bẹ́ẹ̀ ni ọjà ń sọ Ọlọ́run náà ni yóò sì yóò kún ní òní tú, torí pé ọjà mọ̀ Rasulullah la yataghayyar bí wọ́n máa ń sọ. Ọlọ́run ti sọ fún wa ní Qur'an, Ọlọ́run wa laqad sabaqat kalimatuna li ibadina al-mursalin innahum lahumul mansurun wa inna jundana lahumul ghalibun. Mo kọ́ ní ìlú ànábì pàtẹ. Bákan náà mo kọ́ nílùú wa nílùú Mọ́ọ́dání, Mọ́ọ́dání, ìlú yẹn, ìlú tí wọ́n tó kún fún ọgbọ́n ni. Tó bá fẹ́ rajà lọ́dọ̀ tiwa, kò sọ́fẹ̀ ń bí, kò sí payer demain, kò sí payer après, payer cash ni. Mo kọ́ ní Mọ́ọ́dání o. Mo kọ́ mọ́, mo kọ́ nílùú wa nílùú ìlú Ìpòbẹ́, mo kí ọmọ ilé àfáà mi nílùú Ìpòbẹ́, mo kí bàbá ọmọ mi nílùú Ìpòbẹ́, mo kí àwọn mùsùlùmí nílùú Ìpòbẹ́ láìkọ̀ dẹ́ni kankan sí. Mo kọ́ ní Ọ̀họ̀rí, Ọ̀họ̀rí, àwọn náà kò dé ìwòye o, àwọn ti kú olóko. Àtẹ̀yìn náà bí mo Sunna TV Yorùbá, ojú tẹ́ wíwọ̀ ẹ̀dín náà ní fọ́ o, èyí tẹ́ wíwọ̀ ẹ̀dín náà kò ní di ọ̀rọ̀ tó agbára Ọlọ́run. Bákan náà mo kọ́ ní apá ọ̀tún tàbá di tí gbèsè yìí ń bẹ̀ nínú Ìpòbẹ́ ń bẹ̀, tá a wà báyìí lọ́wọ́ àlàáfíà wa, tá a lọ sí ìlú wa nílùú Wẹ́rẹ́. Mo kí náà wọn nílùú Wẹ́rẹ́, mo kí àwọn dókítà nílùú Wẹ́rẹ́, mo kí àwọn afá nílùú Wẹ́rẹ́ láì kò dẹ́ni kankan sí. Mo kí gbogbo mùsùlùmí nílùú Wẹ́rẹ́ pátápátá láì kò dẹ́ni kankan sí o. Kò dédé wò yìí. Bákan náà àwọn ìgbèríko tó yí wọn po, tó yí wọn ká bẹ̀, mo kọ́ pé kò dédé wò yìí o. Mo jáde kó mọ̀ nǹkan àsìlú wa nílùú ìlú Kétu, mo kí àwọn bàbá ìmáàmù nílùú Kétu, Ọlọ́run yẹ kí ẹ pẹ́ fún wa o, yóò sì dàbí ó ti yín wà fákọ́ nínú mọ́ yuhibbu wa yarda. Bákan náà mo kí gbogbo àwọn àfáà nílùú Kétu láì kò dẹ́ni kankan sí. Mo kọ́ nílùú ìlú Pèdèpọ̀, àwọn kò dédé wò yìí. Mo kí wọn pé wọ́n kú ìfẹ́ tí wọ́n ní sí Sunna TV Yorùbá tẹ́ fi ń wùwà, tẹ́ fi ń bá wa dá sétò yìí, àti gbogbo tó kù tí mo láǹfààní àti dárúkọ tó pọ́jọ́ ti ń lọ, àṣìrọ́jọ́ mùsùlùkùn. Mo kọ́ nílùú wa nílùú Sàvàlú, nílùú Bàǹtẹ́, nílùú Dàsà, nílùú wa nílùú Sàvẹ́. Mo kọ́ nílùú wa nílùú Pira, mo kọ́ ní Àpásì, mo kọ́ ní Basila, mo kọ́ ní Manigri, mo kọ́ ní Paraku, mo kí wọn ní Bẹ̀bẹ̀rẹ̀kẹ́, mo kọ́ ní Bani Kuara, mo kọ́ ní Júbù, mo kọ́ ní Màtí. Gbogbo àwọn àgbègbè tí wọ́n yí wọn ká bẹ̀ mọ̀ ní mo kí wọn kò dẹ́ni kankan sí. Ojú tẹ̀ fi wọ́jú náà ní fọ́ o. Sunna TV Yorùbá náà ni ẹ̀ ń wò lórí ètò yìí, ètò àwọn àtàmọ̀ tó ní ẹ̀ka rẹ̀ mú àti dé báyìí lórí ètò náà. Ẹ pè mí kí ẹ mú kí ẹ gba ìbéèrè lórí 56 44 911, 56 44 911. Gbogbo ẹni tí wà ń lé nọ́mbà tẹ́ pè mí, ẹni tí wà lẹ́yìn òdi ní Togo ní Niger ní Burkina ní Mali ní Senegal ní Côte d'Ivoire ní, Cameroon ní, Gabon ní, Congo méjèèjì ní, ẹ pè wá pẹ̀lú +229 kẹfì 56 44 911 sí pẹ̀lú àwọn Ọlọ́run yóò wọlé. Bákan náà, àwọn tí wà nílùú Anglophone ní Nàìjíríà ní, Cameroon tí wọ́n ti sọ Gẹ̀ẹ́sì ní, Ghana ní, Ethiopia ní, Sierra Leone ní, ẹ pè wá kí ẹ bá dá ṣètò yìí lórí +229 56 44 39 71. Nígbà tí wọ́n ń pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá ṣètò yìí, ètò abala tá a mọ̀ tó ní ọ̀ka ronú bí wọ́n ń pè mí látàṣẹ ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ìyá tó ń wà nílé, ẹ̀yin náà fi ẹwà nǹkan fìdílé bẹ́ẹ̀ yìí bá tiẹ̀ pè, ẹ máa bá a ká lọ lórí ètò yìí. Àkọ́tún ètò tó yẹ pé ó kún fún báwo la ó sì yára gbọ́ ẹ̀sìn Ọlọ́run yé, tó fi jẹ́ sí pé kò ní jẹ́ sí pé a jókòó rẹpẹtẹ. Tá a bá ti béèrè béèrè, tẹ́ni tó bá sọ bá gbà á sọ pé gbà, tí ò bá gbà àánú sọ fún ẹ pẹ̀lú ọ̀dà aláàtà bá parí. Ọbẹ̀ aláàtọ̀ ní ẹ̀sẹ̀ kó bá wọn san lẹ́sìn dáadáa o. Gbọ́n tẹ́ ń wà, àbí Ọlọ́run kó bá san lẹ́sìn dáadáa. Gbọ́n tẹ́ ń pè náà, àbí Ọlọ́run pé ó kàn éjì tẹ́ ń ná, àbí bí àkàndá mi tẹ́ fẹ́ ra kìrìdì, àbí ó kàn éjì tẹ́ fẹ́ ra dátà, àbí tẹ́ fẹ́ ra káàdì, aláàtọ̀ ní ẹ̀sẹ̀ yóò fi tójú bẹ́ẹ̀ lọ́wọ́ pò. Ọlọ́run wọn tó ń fi kú min shay'in fahuwa yukhlifu. Ntẹ́ bá náà tójú bẹ́ẹ̀ lọ́wọ́ fọwọ́ pò fún tẹ́ ẹ bá síbi ẹ̀sìn Ọlọ́run. Ìyẹn pé tẹ́ bá náwó tó fẹ́ gbẹ́sẹ̀ Ọlọ́run náà yìí, Ọlọ́run ṣàlékún rẹ̀ fún, Ọlọ́run ṣàlékún fún. Torí ìdí èyí, ẹ pè wá kí ẹ bá a dá sí lórí 56 44 911, 56 44 911, 56 44 39 71. Nígbà tí ẹ fi pè mí ni tí ẹ fi dá sí ètò yìí. Ètò yìí ni ètò wa ni ètò Yorùbá tó ní ọ̀ká rẹ̀ mú. Ẹ pè mí ní ẹ̀bùn bí falafala. Tẹ bá pè mí láti ibi tó jìn, tẹ́ ẹ lè láǹfààní àti tá a láǹfààní àti ríra wa, tẹ́ fi gba ẹ̀bùn yín pẹ̀lú ẹ̀ǹda àlá, á lè kàn sí pẹ̀lú ìgbà ìlódé tí a sì sọ pé ẹ má bínú, bó ti ṣe káàdì náà fi ilé náà rà, bó ṣe kìrìdí owó kìrìdí ni. Àbí Allah tó ní ẹ̀san kó bá san àwọn Ọlọ́run tí wọ́n jókòó ti sẹ́yìn tí wọ́n ń ṣe, kó dà kó fi àlùbáríkà sí gbìyànjú wọn nítorí ṣe fún ọtí ni wọ́n ń gbàgbé kó wọ́n jẹ́ òdìbànújẹ́. Àgbà náà táwa náà ń pè torí pé Yorùbá sọ pé àwọn ní àlàjá ọwọ́ kan kò lè gbẹ́rù dórí, bẹ́ẹ̀ ni ọwọ́ kan ò sì lè sápẹ́, àfi ká lu ká fi lu ara báyìí kó tó di pé yóò dùn. Bí ẹni tẹ́ bá a dá sí, àbá Ọlọ́run tó ní ẹ̀san bá a san ẹlẹ́sìn dáadáa. Bí ẹni tẹ́ ń pè wá, ẹ̀ ní fẹ́ kú, ẹ̀ ní di pé ìgbà tí mò ń jó kọ mi, Ọlọ́run fi ṣàdéhùn fún yàrá tó agbára Ọlọ́run. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 39 11, 56 44 39 71. Nígbà tó fi ń pè mí nìyẹn, ẹ pè mí kí ẹ bá mi dá sí. Jazakumullahu khairan. Ojúlé iṣẹ́ wa tí yóò ti rí wa òun náà ní ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá, Sunna TV Yorùbá. Ẹ wá lórí ẹ̀rọ ayélujára wọn tá ń pè ní satellite. Bákan náà, àbíbẹ̀sì kọ, ẹ lọ sí YouTube, ẹ kọ Sunna TV Yorùbá and direct, yóò gbé wálé kan náà. Ẹ láǹfààní àti máa wò mí, ẹ sì láǹfààní àti dásí bá fẹ́ dásí. Ẹ kàn gbé pọ́tàpù kan lẹ̀ lẹ́ẹ̀mọ̀ wò, ẹ sì gbé pọ́tàpù kan lọ́wọ́, ẹ wọ́n fi ṣe àpẹ́l abẹ́ alátòmí ẹ̀sán kó bá mi sàn ní sìn dáadáa. Kó fi àbáríkà sínú gbìyànjú wa o, kí ó dákun kí ó má jẹ́ kí á di ọ̀làrẹ̀yìn nílé wáyé yìí. Àpá ibi tí Sunna TV Yorùbá, iwájú iwájú Nàìjíríà rí sí. Bí a sì máa sọ gbàdá kékeré pé ilal amami insha Allah. Táwọn sọ pé ilal amami, a sọ pé kọ́kọ́lọ́n kó ṣe bẹ́ẹ̀ àmì tó pàrọ̀ bí sọ pé wala taqulu allahumma ighfir li in shi'ta. Tẹ́ bá ti ń bẹ lọ́hùn, ẹ má sọ pé Ọlọ́run foríjì mi tẹ́ bá fẹ́. Ìyẹn ni àṣìṣe ká sọ pé Ọlọ́run gbà insha Allah. Tó ìbá gbà kí láti ṣe? Wọn ní Ọlọ́run gbàdúrà yín, Ọlọ́run gbàdúrà yín insha Allah. Àdúrà kó ló ṣe fún wọn, ẹ máa àdúrà ṣe ìṣekúṣe nù. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣàdúrà, àwọn òkú máa ń ṣe àmì ni ìlànà ń ṣe Ọlọ́run gan nìyẹn. Nígbà tí àròbí yù lábẹ́ òkú kan wọ mọ́ṣáláṣí, tára bí ṣe kó gbà lọ́wọ́ ní oṣù Ọlọ́run alakal amwal, àwọn dúkìá wa ti darẹ̀, àwọn dábàá orí nǹkan jẹ méje rọ̀, ebi ń pa èèyàn jẹ, òun tí alá tó ń pamọ́ láti jẹ ó bèèrè lọ bọ́lá fún wa kó wọ́dọ̀ arábìnrin ìdákúgbàdé ó sì tọ́ báyìí. Ọlọ́run àdé fún náà, Ọlọ́run ẹ̀dùn fún wa. Àwọn sàhábà láwọn ń ṣe àmì ni alábẹ̀ ìsọ̀kọ́ Ọlọ́run ẹ̀dùn fún wa tó bá fẹ́ o. Ìṣekúṣe nu, àṣìṣe nu. Ọlọ́run gbàgbé àwọn, Ọlọ́run foríjì wa, á ṣe àmì. Torí di yẹ pèmí kí ẹ bá mi dá sí lórí 56 44 911. Àyàbá nìyẹn, mo kàn sí yànnà kọjá ni. Torí di èyí, ẹ pèmí kí ẹ bá mi dá sí sọ̀rọ̀ Tààmà tó ní ọ̀kárẹ̀ mú yìí, nọ́mbà wa tẹ́lẹ̀ pé àná rẹ̀ ń wò lójú fọ́nrán wa ni lójú amóhùnmáwòrán, ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ó lóhùn, ó sì tún máwòrán. Torí ìdí èyí, ẹ pè mí lórí 56 44 39 11. Àwọn tó wà lọ́jà náà, àwọn náà lè pè ó. Ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Nínú ọjà àtọ́pá ni, nínú ọjà àgbọ̀gbàmí ni, nínú ọjà mísẹ̀bọ ni, nínú ọjà báyọ̀ ń pè é sẹ́miṣẹ́lì, ẹ pè mí kí ẹ bá mi dá sí i. Ibi tó gbà pátápátá nínú Kútọ́nù, nílùú àṣẹ, nílùú wa, nílùú gbogbo tó gbà wà, ẹ̀yin náà láǹfààní àti pè. Àsìkò yìí ayé ti lu jára wọn táwọn ń gbéra báyìí, kódà táwọn tó máa wúra wa. Torí dé yìí, ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 39 11. Èmi nǹkan ò ní dá ṣe. Ìláyé bá mi ṣe, èmi nìkan ò lè dá ṣe. Ọlọ́run kó bá gbogbo wa ṣe o. Àlè dá nǹkan kan ṣe láyé. Ọlọ́run wa ma tasha'una illa an yasha Allah. Tẹ́ bá tiẹ̀ ń fẹ́ nǹkan kan, kiri ẹ̀ lè kò lè jẹ́ ṣíṣe àti pé Allah fẹ́ kó rí bẹ́ẹ̀ lókù. Torí di gbogbo fẹ́fẹ́ wa, gbogbo fẹ́fẹ́ wa kálá kó bá fẹ́. Wọn dá àfẹ́ kó lè jìnnà sí wa lẹ́ẹ̀kì méjì rẹ̀, ọ̀nà hajj àti kọ̀yúmù rẹ̀. Ẹ kò mílíọ̀nù 56 44 39 11, 56 44 39 71 kí ẹ dá sí ètò yìí, ètò abala tá a mọ̀ tó ní ọ̀ká rẹ̀ mú lójúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá. Òun náà ni a wà tí a ti ń kàn sí i báyìí. Ẹ pè mí, ẹ má jò di gẹ́gẹ́ to finish báwọn ní àǹgẹ́sì máa ń sọ. Kó ẹ pé ó finish lẹ́nu á pè mí, ẹ pè mí nísìnyí ká láǹfààní àti gbádùn ara wa bóyá ìbọn tí mo ń gbádùn sìgá tó mi, ká gbádùn ara lórí abala ẹ̀sìn kẹ báyìí kẹ báyìí. Orí ọ̀rọ̀ tán náà ni mo wà, ìtẹ̀sí Ọlọ́run. Ẹ pè mí kí a jọ bára wa nájú, kí a jọ ṣe fàájì lórí ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run. Nígbà tí ẹ mú láti numéro 8 dé 21, numéro 8 dé numéro 21, pè mí kí ẹ wá mi dá sétò náà. Látọ̀ ní ẹ̀sán ìwà mi sẹ́yìn ẹ̀sìn dáadáa. Ẹ pè mí lórí 56 44 39 11, 56 44 39 71, 56 44 39 71. Nígbà tó ń pè mí nìyẹn. Barakallahu fikum, jazakumullahu anni wa anil islam khairan. Ẹ pè mí kí o tó di pé ń sọ fáwọn ọlọ́wọ́ tèmi kí wọ́n sókè díẹ̀, nítorí pé mi tí ẹ̀ ń kà kó wọlé. Ẹ bá mi sókè díẹ̀, dákun. Ẹ bá wọn gbé sókè díẹ̀.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú.
Tààmà tó ní òkàrè nínú ètò alóyin ládùn ní ìbéèrè àti ìdáhùn tó pé ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa, ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o, àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o, àdúrà wa yóò gbà kárí.
Náà ẹ káàbọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sójúlé iṣẹ́ yìí ṣiṣẹ́ wa, ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá tí a ti ń jẹun kà síra wa lórí àkọ́tọ̀ ètò tá a pè ní táàmù àtúnyọ kárẹ̀mú ní abala kábìrà lóòrùn ní ẹ̀sìn kí a sì fèsì káà náà ká sì kí wa pé barka nan da lau ẹ̀fàkọyọ àbí ẹ̀fọmọyọ ìtẹ́lẹ̀ pè ká kí n pé ẹ̀ṣẹ̀ kúṣẹ́. Bákan náà tá a bá ní tá a fi lè ṣe wúrí wúrí ká fi ẹsẹ̀ tó àwọn tó wà lóde kó mọ̀ ẹ́ máa wọlé, ẹ máa wọlé, ẹ máa rọra. Asalaamu alaykum.
Wa alaikum.
Ẹ dákun, kí ló kọ yín? Gufran Sadiq.
Naam.
Látàṣẹ.
Naam.
Ẹmú nọ́mbà láti numéro 8 dé 21. Alo. Ẹ láti numéro 8 dé 21. Láti numéro ẹlẹ́ẹ̀kẹjọ, 8 à 21. Èyí lẹ́mú. 8 náà. Wọ́n ní kí n béèrè ọ̀run pé Nàbí ìlà Ibrahim nígbà tó fi Iraq lẹ̀, níbo ló pa àlọ́ ìgbé ló ṣe ìjìrà lọ? Ẹ má rí.
Náà.
Ok, ṣé ẹ mú nọ́mbà mi ní àbẹ́ padà wá?
Nọ́mbà mi.
Ẹ mú nọ́mbà kan.
Nọ́mbà.
Alo.
Náà, nọ́mbà tó parí.
Tó parí bẹ́ẹ̀ tó yà bí.
Náà.
Ok. Kí ló fà á tí Abubakar Siddiq tó ń gbógun ti àwọn tí wọ́n sọ tí wọ́n kó mọ̀, àwọn àtàlà ẹgbẹ́ nìkan kó mọ̀, ẹ mọ̀ túnbẹ̀? Ẹ ti gbọ́ gásọ́tò rídà rí?
Náà.
Ẹ ti gbọ́ nípa gásọ́tò rídà, àwọn tí wọ́n sọ nígbà tó ń ṣe Ọlọ́run kó láyé páwọn òní àwọn ìlú ọ̀sàká mọ́. Ẹ ti gbọ́ nípa ìrí?
Wọn àti bọ̀ pẹ̀.
Ẹ ti gbọ́ nípa gásọ́tò rídà rí?
Nígbà nígbà.
Bó Abubakar Siddiq bó ṣe gbógun ti àwọn tó sọ páwọn òní ọ̀sàká sábà pàmò bí òsì láyé mọ́, ọ̀kan náà nìyẹn. Ṣé ẹ gbọ́ nípa ìrí?
Àwọn àgbọ̀ pẹ̀lú.
Tẹ̀yìn ọ̀dà ọ̀dà ẹ̀ kejì, ẹ jẹ́ fún ẹ ní nǹkan mi. Èyí ẹ̀kẹ́ mọ̀ òun tiẹ̀. Mo fún ní ẹ̀yẹ́ bí set ṣe faramọ́?
Ká gbọ́ bí rẹ̀ òun.
Ṣe faramọ́?
Náà sílẹ̀.
Mélòó làwọn tó ṣe hijira alákọ̀ọ́kọ́ lọ sí Habasha? Mélòó ni wọ́n? Mélòó ni ọkùnrin náà Habasha tí wọ́n kó láti Mẹ́dínà fẹ́ lọ Habasha? Ẹ̀rọ ẹ̀mọ́tẹ́pẹ̀ ibi tó ń pè ní Habasha.
Náà.
Àwọn mélòó ni àwọn tó ṣe hijira lọ Habasha nínú ọkùnrin? Mélòó làwọn obìnrin lákọ̀ọ́kọ́? Ẹ̀ ná.
Mo ní èmi gbígbé nínú tó wà lẹ́nu mi. Èmi méjì bẹ nínú tí ń bẹ lẹ́nu mi sẹ́. Láti tó gbé.
Tó pè. Àmọ́ kí ọmọ ìwà tí ó pè mí tí ó sì gbìyànjú kéèyàn péyàn, ó dàbí kéèyàn sọ pé mo fẹ́ wá kí ẹ lé ni. Tí ẹ bá wá kí ẹ lé yẹn, ó ṣàgbára lejò. Ìyẹn ló fà lójú kí n fún ní àǹfààní kó nìkan gba ìbéèrè mẹ́ta. Tó bá ń tó ohun tó náà fẹ́ gbà tó fẹ́ pè wá, pè wá. Ẹ rí i pé kò sí òjò ni wọ́n rí bá abẹ́ nìkan sọ̀tà ẹni tí èjì wá báyìí lè jí wá máa ń pa. Bá a ṣe wà ní Sunna TV Yorùbá nìyí àlọ́ta ó kọ̀ǹtrẹ́ ẹ̀mí wa gẹ́gẹ́ lọ́tà ara wa. Ẹ pè wá kí ẹ bá dá sí ètò Sunna TV Yorùbá, ètò táàmù tó ń lọ yìí lójúlé iṣẹ́ Sunna TV Yorùbá, ẹ bá dá sí. Ẹ pè wá kí ẹ dá sí ètò náà.
Ìbéèrè tó rọjú ń bẹ̀rẹ̀ dẹ̀ mi tí kò ní rárá, ìbéèrè tó sẹ́lẹ̀ńpẹ́ Yorùbá sì máa ń sọ, ìbéèrè tó rọ̀ bí ẹ̀kọ́ sẹ̀ǹpẹ́ kọ́ rọ̀ tí ẹ pé ẹ fẹ́ jẹ́ ẹ̀kọ́ pàápàá tí ẹ mójú kò pé kí ní ìfọwọ́ mi lọ́wọ́ ni ẹ fi máa mú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀kọ́ rẹ̀ gan, àwọn ìbéèrè náà rọ̀ pọ̀. Ó fi já sí pé a gbọ́dọ̀ gbọ́ ìtàn ẹ̀sìn wáyé tẹ́nìkan òfin ní tí òfin ní ṣe pákéjì fún wa, kò ní gbé amára, kò ní pé ọṣẹ dúdú ní tèǹkó fún wa, ọṣẹ dúdú kò ní pé ní tèǹkó fún wa, kò ní rí àfín àfín kò ní yòówó lélẹ́yà ní ìmúlẹ̀ ìṣe yòówó. C'est parce que agbọ́ yé àwọn Yorùbá wọn ní ẹni tó àlejò kò ní wọn wulẹ̀ ẹ mọ́rí àbá o. Asalaamu alaykum, asalaamu alaykum. Ẹ̀rẹ́ kọ̀ yìí dání. Alo. Alo ti rebete o. Àlọ́ àbọ̀ wọn bẹ́ẹ̀ ni. A gbọ́dọ̀ gbọ́ ìtàn ẹ̀sìn wáyé tí wọ́n fi ní máa pajá lọ́bọ̀ fún wa, tí pàjá ọ̀tọ̀ bọ̀ wọn jọra wọn, kò tiẹ̀ sí ọ̀nà tó gbàjọra wọn. Ṣùgbọ́n bí ìbá ti gbọ́ yé, wọ́n gbé ní tí wọ́n bá ti gbé fún náà ló ṣe gbà. Làwọn Yorùbá ní Yorùbá fún wọn sọ pé bọ́mọ ìbá bá ìtàn wọn yóò bá ọ̀rọ̀ bá àrùbá yẹn gbọ́dọ̀ Yorùbá tàn. Agbọ̀rọ̀ gbẹ́sìn yìí. Àwọn àpá àti kọ̀ǹkan lẹ̀ fún wa tí wàá kàrí káàkà kú yí wa. Àyè bẹ́ẹ̀ sì kọ́ ká láwọn ìdókòó ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n máa ń sọ nípa ìtàn Islam ká lọ́ máa gbọ́. Àwọn náà ń pẹ̀ nísìn, kò sí tuntun, kò sí tuntun. Ó di àti pé àwọn tuntun tó ń wá nísìn, wọ́n fi ń sẹ́ èyí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ní àbí àwọn sọ̀rọ̀ náà ṣe wọ́n sọ di asẹ́, wọ́n wá ń sẹ́ pé eléyìí àfábáyé sọ yìí, àfábáyé sọ yìí, àrí tó jẹ bẹ́ẹ̀ náà mùsùlùmí ṣe Ọlọ́run àṣẹ ni wọ́n fi sẹ́. Àwọn tó tuntun tàbí èmù tuntun wa Ọlọ́run wà níbi kò wà níbi mímọ́ lẹ́yìn ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tí àlejò kò ní ọmọ wọlé. Ẹ dákun, ẹyí tẹ̀lé yìí lọlẹ̀ yẹ́yẹ́, ẹyí tẹ̀lé yìí lọlẹ̀, tẹ̀lé náà ẹyí lọlẹ̀. Kẹwàá sọ orúkọ yìí fún mi àti bẹ́tẹ́ tí ń pè mí.
Àbíbà.
Àbíbà láti bo?
Láti Tàǹgì.
Tàǹgẹ̀tà. Mashallah, Àbíbàtú láti Tàǹgẹ̀tà. Ẹ bá ń gbé àwọn Tàǹgẹ̀tà o. Ṣé ìwọ wà náà sáré sọ wà kílẹ̀ dáadáa? Ẹ ṣeun. Ahsanallahu ilaykum, ahsanallahu ilaykum. Aláàkúbá sí dáadáa fẹ́yìn náà o, kó bá san ẹlẹ́sìn dáadáa. Jazakumullahu khairan. Ẹ̀rí láti ti Tàǹgẹ̀tà ń gbẹ́ mo débẹ̀ rí báyìí. Ọlọ́run yìí mẹ́rẹ̀ làwọn dáadáa tá a lọ. Orí abala táwọn náà ni mo wà tí mo ti ń kà sí lórí ètò wa, ètò táwọn tó mọ kárí nínú tí Ọlọ́run kó bá tí abẹ́ Ọlọ́run kó bá san olóòtú lè ṣe wà kó bá san ọlọ́sìn dáadáa, tí wọ́n ronú pé kò ní da kó lọ́sí gbogbo á sàmọ̀ pé ẹjọ́ kọ̀ ọlọ́sọ̀ àlọ́sọ̀ á sàmọ̀ sí wáàsí fún àwọn ìbákan ni. Tọ́jú rò pé ajá fi ìbéèrè àti èsì sínú ẹ̀, ẹni tó bá tó fèsì ká tó fún ọ ní pé ó ṣe òun káre fọmọyọ yóò lè wẹ́rẹ̀ ní náà lórí tó náà fẹ́ ṣe. Jazakumullahu khairan, jazakumullahu khairan. Aláàkóbá sọ ẹlẹ́sìn dáadáa. Ètò yìí dáa pọ̀. Ẹ pè wá kẹ́ bá a dá sí lórí 56 44 911 56 44 39 71. Àwọn tí wọ́n láti Jos, akínyìn, ẹ̀kú dédé, ẹ̀kú ọjọ́ mẹ́ta o. Ètò yìí náà ló wà lórí ọpọ́n. Àwọn tèmi láti Paraku, àmọ̀kiri o. Àwọn tí wọ́n láti ìlú òyìnbó, ìlú Yovo, France ní Allemagne ní kító ní Allemagne ní Amẹ́ríkì ní Papua New Guinea ní àti gbogbo ọgbẹ́rẹ́ wọ́n akẹ́kọ̀ọ́ ẹ̀kú dédé wòye o. Tí ẹ bá wò wálé ẹ̀yin náà, Sunna TV Yorùbá lẹ́yìn wò, ẹ̀yin náà Yorùbá tẹ̀wọ̀ lẹ́yìn odi, ẹ̀yin náà ẹ̀rọ àdá sí aláàtúndì ẹ̀sìn Yorùbá sẹ́yìn lẹ́sìn dáadáa. Bó ṣe pé alẹ́ lẹ́wà, akínkẹ́ kálẹ́, tó ẹ pé ọ̀sán ní bomi, tó ẹ pé àárọ̀ ní akínkẹ́ káàárọ̀. Lọ́dọ̀ tí wọ́n gbà àṣà ìlà wà Soir ní lọ́dọ̀ tí wá bí evening. Tá a bẹ́ kíra ní bonsoir. Wọ́n gbé à ń bẹ̀rẹ̀ good evening. Àbúrò àárọ̀ lè wà lọ́dọ̀ tí good morning. Mẹ́ta náà ni bonjour, bonsoir, ou bien bon après-midi, bonsoir. Bẹ́ẹ̀ náà ló wà ní English, good morning, good afternoon, good evening. Ẹ káàárọ̀, ẹ káàsán. Èyí tó bá ní kó jẹ́ lọ́dọ̀ tiwa náà, àkì ètò tó ń wò lórí Sunna TV Yorùbá yìí, bàbá ń pè ètò tá a mọ̀, ètò kábìrà léèrè ká fèsì, ẹni ó bá fèsì dáadáa ká fún ní káwé ọ̀fìnmọ̀wọ́. Ẹ pè akẹ́rẹ́ adá sí ètò náà. Ẹ fáwọn ọmọ, ẹ ra kìí fáwọn ọmọ, àwọn ọmọ tá a bí sílẹ̀ òyìnbó káwọn náà wá gbé Yorùbá kẹrẹ bí iṣẹ́ wa dáadáa. Kí lorúkọ yín? Onímọ̀, my name is Kọ́lá sọ fún báyìí. Orúkọ ẹ ni kò sọ fún wa. Àtòrí dé yìí, ẹ bá dá sí ètò náà lórí 56 44 911. Àwọn táwọn Saudi náà gbàgbọ́ táwọn wà Saudi ní Qatar ní ẹ̀ńtọ́ àlejò kò ní ọmọ wúrẹ̀, ọmọ wúrẹ̀. Asalaamu alaykum. Naam. Gufran àbí?
Naam.
Ok. Ṣé o fẹ́ gbà béèrè tuntun àbí béèrè tó gbà tẹ́lẹ̀?
Ìbéèrè tó gbà tẹ́lẹ̀.
Ẹ̀rọ pé ìtura gbà tẹ́lẹ̀ ni ní tó fọkàn fi kún fún ẹ. Àwọn tó lọ lákọ̀ọ́kọ́ mélòó náà òǹkà wọn, àwọn tó lọ lẹ́ẹ̀kejì náà mélòó ló ń kà wọn, sọ pé ẹ̀ẹ̀mejì ni wọ́n lọ. Naam. Mi ò gbọ́ dáadáa. Sókò ń di ìdí pọ̀tábẹ́ àbí kó yí pọ̀tábẹ́ náà lọ sílẹ̀ kábílá fẹ́ràn àti gbọ́ra wa. Alo, alo ti rebete. Ọ̀dà dáadáa mi. Ẹ pè wá kẹba àdá sí ètò yìí lórí 56 44 911 lórí ẹ̀fẹ́ dúró nífẹ̀ẹ́ ètò èdè Yorùbá. Ètò yìí, ètò wa náà ní wá sójú ìwòran yín lójúlé Sunna TV Yorùbá náà ni a ti ń kàn sí i, tí a ti ń kí n pé ẹ kú dédé wòyí, ẹ sì kú ọ̀rọ̀ báyìí láti gbẹ́sìn Ọlọ́run yìí, torí pé ṣé Ọlọ́run gbogbo sọ fún wa pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni Ọlọ́run bá ń fún orí ayé àtàlùkìyámà fún, yóò fún lágbẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ọlọ́run jẹ́ àgbẹ̀ Islam yìí o. Bí wọ́n ṣe wá gbọ́ Islam yìí sí, bẹ́ẹ̀ ni ìsẹ̀mí rẹ̀ ó sì rọrùn tó, bẹ́ẹ̀ ni àgbọ́yé rẹ̀ tàbí ìsin náà rẹ̀ yóò ṣe já sí rọrùn tó. Tí ò bá gbọ́ yí yóò pé ń sin náà ní ọlọ́mọdé àṣẹ̀sìn àti ọ̀gbẹ́ra rẹ̀. Ẹ kò ní kí ẹ bá mi dá sí, torí pé àsìkò tá a wà yìí, àìwé òsì, àìgbọ́bù ṣe ẹni tó gbọ́ tí ọ̀gbà ní ẹ́fìkà sẹ́nu. Ọlọ́mọdé ajé mọ́jà kábàámọ̀ ọ̀rọ̀ tí wàá gbára rẹ̀. Ẹ kò ní kí ẹ bá mi dá sí lórí 56 44 911 56 44 39 71. Nígbà tó ń bá mi dá sí tòun nìyẹn. Ẹ kò ní kí ẹ bá mi dá sí. Barakallahu fikum wa jazakumullahu anni wa anil Islam khairan. Ẹ ṣeun gan o. Ẹ kò ní àsìkò ní àsìkò tá a jọ lò láàrin ara wa kó lè pé ń fi àdàbẹ́ ètò tèmi rọ̀. Ẹ kò ní kí ẹ bá mi dá sí lórí 56 44 911 56 44 39 71. Nígbà tó ń bá mi dá sí ètò yìí nìyẹn. Jazakumullahu khairan. Ẹ ṣeun gan o. Àsìkò tó kù tí ẹ bá dá sí ètò yìí, tí ẹ fi máa láǹfààní àti máa wò wá, àsìkò tó kù, ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911 56 44 39 71. Nígbà tó fi ń pè mí nìyẹn tó ń bá a dá sí ètò yìí, ètò abala tá a mọ̀ tó ní ọ̀ka rẹ̀ nú. Ètò wa yìí kò kọ́ ọmọdé, kò kọ́ àgbàlagbà, kò kọ́ ọmọdé, kò kọ́ arúgbó náà pàápàá, torí pé ẹ̀sìn ni. Tàwa sì pé nǹkan lẹ́sìn, àwọn méjèèjì ló kó sínú. Tọ́ba lọ́mọdé, ọmọdé parce que ọjọ́ orí ẹ̀ kéré, tọ́ba lágbàlagbà parce que ọjọ́ orí ẹ̀ ti lọ sókè díẹ̀, kò kọ́ ẹnì kankan. Torí pé níta àjọ fi ń wá òun ni àlùjánnà, àtọmọdé àtàgbà àṣìjọ ń wá ìkẹ́ Ọlọ́run. Àwọn tí ìrà níbùkátà sí ìkẹ́ Ọlọ́run kó lóun ò ní dá sí, tó túmọ̀ sí pé gbogbo ara níbùkátà sí ìkẹ́ Ọlọ́run. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò Sunna TV wa yìí, ètò táwọn tí mo lójú ní Sunna TV Yorùbá. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò wa, ètò yín ni ètò táwọn àtẹ́lá nínú ẹ mọ́dà Ọlọ́run. Àwọn àti máa ń ṣe ẹni mi tí ẹ gbá tiẹ̀. Ṣé àìgbá tèmi ní kọ́ mọ́dà sẹ́sìn Ọlọ́run? Ní ọ̀bá tí máa ń ṣe ẹni tí ẹ gbá tiẹ̀ rárá, má bínú. Àìgbá tèmi ò ní mọ́dà sẹ́sìn Ọlọ́run. Kò ní ọmọ àkèjì fáwọn ọmọ kan wọ́n pè tàwọn ọmọ kéèké ń bẹ lọ́dọ̀ mi.
Kódà àwọn ní Qur'an tó há Qur'an sórí, mo ní wọn lọ́dọ̀, ẹ pè mí kí wọ́n mi dá sí. Ìlú Dangbo, mo ń retí àwọn ọmọ ń bẹ̀, ẹ pè mí kí wọ́n mi dá sí ètò yìí. Ìlú tó tó yìnbọn yẹ́yẹ́, ìlú Pira ni, Àpásì ni, Bàǹtẹ́ ni, Basira ni, Paraku ni, Manigri ni, gbogbo ìgbàta Bẹ̀bẹ̀rẹ̀kẹ́ ni, Nàtí ni, Júgù ni, Banikuara ni, Tangeta ni, Malanvi ni. Ẹ pè mí, ètò yìí ni ètò wa ni ètò táàmù tó ní ọ̀ká rẹ̀ mi, ẹ bá mi dá sí. Ẹ jẹ́ wà ní ìjẹ́rìí náà tẹ́ ń sọ Yorùbá, ẹ bá àwọn ọmọdé kan máa gbọ́, ẹ̀yin náà ẹgbẹ́ tẹlifóònù wọn lọ́wọ́ bá wọn pè é. Ètò yìí ètò wa ni ètò táàmù tó ní ọ̀ká rẹ̀ mi, yóò ká ọmọ ẹlẹ́sìn Ọlọ́run, kódà wọ́n tún gbọ́ Yorùbá pàápàá, á tún sọ Yorùbá fún wọn pé ka ó kan tí jẹ́ 30 fún mi, dín 25 fún mi, àbí òǹkà wo là ń pè ní 25, àbí 90, yàtọ̀ onímọ̀ láàrin 90 àti 70. Torí di èyí, ètò yìí ni ètò wa ni ètò abala táàmù tó ní ọ̀ká rẹ̀ nú lójúlé Sunna TV Yorùbá. Èdè Yorùbá náà là ń sọ fúnra wa. Ẹ bá mi dá sí lórí 56 44 911, 56 44 39 71, nígbà tó fi pè mí ní ẹ̀rọ ẹlẹ́tìrì, ẹ bá ń gbé sókè díẹ̀ kí àwọn èèyàn tuntun wọlé.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.
Ètò yìí orí ètò yìí ètò wa náà ni àwọn ètò táìmọ̀ tó ní ọ̀ká rẹ̀ mú lójúlé iṣẹ́ Sunna TV Yorùbá ni a ti ń kàn sí i níbi tí a ti ń kí i pé ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ sì kú sẹ́lẹ̀ńkẹ́jọ lórí ètò yìí náà ní ètò wa ètò táìmọ̀ tó ní ọ̀ká rẹ̀ mú. Ẹ lè wà lórí sàtẹ́lítì yìí bí ẹ̀sìn kọ́ ẹ sì lè wà lórí Ẹ̀rọ alágbèéká yín tí a mọ̀ sí portable Android, ẹ lọ sí YouTube, ẹ rí wa ń bẹ̀rẹ̀ láti kọ Sunna TV Yorùbá pẹ̀lú àánú pẹ̀lú ọ̀dà àlá ẹ̀rí wa. Àti bá ti wá rí wa fẹ́ dá ṣètò náà, ẹ láǹfààní àti dá sí ìsànsẹ́ kẹsà ti ní fọ̀fẹ́, èyí ni pé kẹ́tì ní káàdì, kẹ́tì ní wífì, ẹ ti ní wífì, ẹ láǹfààní àti rí wa, ẹ sì láǹfààní àti dá sí pẹ̀lú ọ̀dà àlá. Àbí ọ̀bá alágbára wífì rẹpẹtẹ, àwọn ọmọ àwọn fọ̀fẹ́ kéèké tá a máa ń rà yẹn, bóyá onídèésàn, bóyá onítúwásán, bóyá onísẹ́sán pàápàá, ẹ láǹfààní àti pè, ẹ sì láǹfààní àti wò wá. Torí di ìyọba dá sí ètò náà, ẹni tó wà lójú òpó mọ́wọ́ rẹ̀, ẹ máa rọra. Assalamu alaikum. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, yìí ta ni?
Mubarak láti Bánibé.
Mubarak.
Naam.
Mubarak kìíní?
Naam.
Mubarak kìíní?
Àpáìṣà.
Àpáìṣà.
Naam.
Ó bà tó jẹ́ mẹ́ta.
Kan pẹ̀lú.
Ah, ṣé kò sí nǹkan kan sẹ́ń bá wa jà ní?
Kò sí kankan.
Ok, ẹ mú nọ́mbà láti.
Nọ́mbà ẹlẹ́kọ̀ọ́kànlá.
Ọ̀kọ̀kànlá, ọ̀kọ̀kànlá. Ah, wọ́n ní kí n béèrè ẹni pé asámà Ànábì Ibrahim
Naam, alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam, nígbà tó fi ọmọ rẹ̀ lẹ̀, èyí ni pé nàbí ilá Ismail àti ìyàwó rẹ̀ tó fi wọ́n lẹ̀ Mẹ́kà, ó ṣàdúrà kan, ó sì wà ní Kùránì wa. Ǹjẹ́ lè sọ àdúrà yẹn fún mi?
Naam.
Ó yẹ ká fún mi kí n gbọ́.
Bismillahir Rahmanir Rahim. Wajnubni wa baniya an na'budu al-asnam.
Ẹ ṣeun gan, barakallahu fikum.
Naam.
Jazakumullahu khairan.
Amina wa iyyakum.
Ó yàwọ̀. Akéwì wa láti ìlú wa nílùú Àbánigbé, Mubarak Àpáyíṣà tí wọ́n pè wá, kí alápá san wọ́n lẹ́sìn dáadáa. Jazakumullahu khairan. Ẹ̀rí ẹ̀yin ẹ̀mí ẹ̀kọ́ yìí wọ́n dá sí ètò lórí abala táàmù tó ní ọ̀kárí inú. Ẹ̀rí pé ìbéèrè náà kò ní rárá, ìbéèrè tó wà nítòsí ni. Ẹ̀kọ́ ní kí ẹ bá mi dá sí. Jazakumullahu khairan. Ẹ̀kọ́ ní lórí 56 44 911, nígbà tó fi ń pè mí nìyẹn tí ẹ fi dá sí ètò tèmi. Ẹ̀kọ́ ní kí ẹ bá mi dá sí. Barakallahu fina jami'an, jazakumullahu khairan. Ọlọ́kùnrin àwọn sọ̀rọ̀ lẹ́sìn dáadáa o. Ẹ̀kọ́ ní kí ẹ dá sí ètò yìí, ètò yìí, ètò wa, ètò abala táàmù tó ní ọ̀ka rẹ̀ nínú. Ẹ̀kọ́ ní kí ẹ bá mi dá sí. Ẹ̀rí orí ètò náà ni mo sì wà tí mo sì ń kà sí báyìí. Ó kú odidi bí ìṣẹ́jú ṣé kò ju nǹkan 15 àbí ojú 15 lọ tí ó kù ní sítáàfù parí ètò yìí. Ẹ pè mí, ọ̀run tó wà ń ta yìí ó sì tó sásọ. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Lórí nọ́mbà tó fi kò wá ní 56 44 911, 56 44 911, nọ́mbà tó fi kò mí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Jazakumullahu khairan. Orí ètò náà ni a wà tí a ti ń kàn sí. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Jazakumullahu khairan wa barakallahu fikum wa fina jami'an. Jazakumullahu anni wa anil islam khairan. Ẹ pè mí lórí 56 44 39 11, 56 44 39 71, 56 44 39 71, nọ́mbà tẹ́ fi bá mi dá sí ètò yìí nìyẹn. Lórí abala táwọn tó ní ọ̀kárẹ̀ nú, kí ẹ fi lè gba ìbéèrè yín, kí ẹ fi lè bá a dá sí. Ẹjọ́ ìlú èkó ni ọmọ wo lọ́mọ rọra, inú mi dùn gan pé ẹ sì pè wá láti bá a dá sí. Ẹjọ́ ìlú èkó, salamu alaikum.
Wa alaikum salam.
Before nine, ṣé before ni?
Naam, bẹ́ẹ̀ni.
Tayyib, before Sadiq. O fẹ́ fèsì tó wà ní àbí?
Náà.
O fẹ́ fèsì tó wà ní àbí fẹ́ gbà mí?
Ìtìtọ́ àwọn ìtìtọ́ ẹ̀rọ.
Ó ti wá lọ nìyẹn, ìyẹn ojú ń ṣèdánwò mọ́. So o fẹ́ fèsì tí mo ní fún ọ lẹ́bùn.
Wà ní ìgbà.
Kí n fẹ́ sọ àlùmí, ẹ̀mú nọ́mbà, ẹ̀mú nọ́mbà, ẹ̀mú nọ́mbà.
Nọ́mbà burúkú.
Ó dà yẹn fẹ́ numéro 12 àbí?
Bí ìsàbí.
Náà ẹ̀ka.
Kí ni ẹ̀tọ́ mùsùlùmí sí ọmọ ẹ̀yà rẹ̀ tó jẹ́ mùsùlùmí tó gbọ́dọ̀ pé fún?
Ẹ̀tọ́ mùsùlùmí.
Ee.
Mùsùlùmí.
Sí mùsùlùmí.
Òun náà níbi tí ọba ńlá.
Sọ̀rọ̀ sókè o, ọmọ ẹ̀yà, sọ̀rọ̀ sókè kí n gbọ́ dáadáa.
Òun náà ní pé tí wọ́n bá gba ọtí ẹ̀kú.
Ọmọ tí mo fẹ́ sọ fún ẹ, yí àdé ẹ, yí pọ̀tábù ẹ lọlẹ̀, kó sùkú òkè pọ̀tábù náà díẹ̀ ká lè bá gbẹ́ra wa.
Náà.
Ok.
Òun náà ní pé tí wọ́n bá yọ kí wọ́n kí àwọn.
Tayyib.
Tí ọba gbọ́gbọ́ mọ̀lẹ́ kú, kí ó ṣe kópa níbi jánásà.
Ó di méjì àbí?
Náà. Kí ó fún ọmọ ìyá rẹ̀ lóúnjẹ nígbà tí ó bá ní bùkátà sí nǹkan fẹ́ kan lámànà sí ìtẹ́.
Lẹ́tẹ̀ǹsà.
Ní èyí tó tẹ̀lé náà ni.
Mo ń gbọ́ o.
Nígbà tí ó bá nídìí wa pé kí tó yẹ fi tiwa síbi kan kí a dá lóhùn.
Ká dá lóhùn.
Náà.
Ó di mélòó?
Ọgbọ́n tí mo di márùn-ún.
Ẹ̀yà ọlọ́pàá mẹ́ta péré ni èmi náà ń kà ń bí.
Mẹ́ta mo ti kà ní ìdíná.
Mẹ́ta, kó sálámà sí, tó bá kú kó tẹ̀lé lọ́tẹ́, tó bá pè é kó jẹ́ pé rẹ̀ nítorí sọ́kù.
Náà.
Ẹ̀hẹ́n, tí mo wá kà ní èmi náà ń kà.
Bẹ́ẹ̀ni.
Àhá, ya èrè tó tẹ̀lé. Ẹ mọ ẹ̀tọ́ mùsùlùmí sí mùsùlùmí ọmọ ẹ̀yà rẹ̀.
Dàmú ma hadith ní.
Àdìsí yẹn máa ha sórí.
Àtọ́rí nǹkan.
Ọwọ́ sá lọ.
Ìdààmú yóò jẹ́ kí
Ìdààmú kí mo yẹ pé ọ̀pá sí ẹni.
Náà.
Èyí sá nà ọ́ sì rí ni ọkọ̀ wò ní ókè ni.
Náà.
Ò ń gbọ́ o. Ó rí àbí? C'est pas mal. Kò tí ì bàjẹ́.
Náà.
Ọ̀ya lọ́wọ́ wa ó ti di nǹkan méjì tó fẹ́ wá. Tó bá ti wá wọn, ó máa tọ́jú ẹ̀díjọ́ míì. Nǹkan pẹ̀lẹ́ kọ́ nìyẹn. Kì í ṣe túláàsì.
Ìgbàgbọ́dọ̀ rọ̀.
Ṣe ó ti wá wá nísìnyí? Àbí kí wọ́n létí ni?
Náà.
Tí wọ́n ti wá létí kì í tó ṣe bẹ́ẹ̀ mọ́. Ń padà sọ fún insha Allah ta'ala. Ọ̀dà ẹ pè mí lórí 56 44 39 11 nígbà tó ń pè mí nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí, ètò abala àtàmọ̀, ètò mi ò káre mú ààrẹ náà ni a wà. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ojú òpó náà ni mò ń wò ní ìṣẹ́kùn kan bí ìṣẹ́jú. Ẹ̀yin lọ́wọ́ tí mo dá kan ẹ máa sọ fún mi bá tí yóò tó bí ìṣẹ́jú mélòó tó kù kí lè bá mi ṣe fèsì fáwọn èèyàn lórí nǹkan tí a ti béèrè lọ́wọ́ wọn, nítorí pé títí wá gbọ́ àlọ́ ẹ̀ kó gbọ́ àbọ̀. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 39 11, 56 44 39 71 nígbà tí wọ́n fi ń pè mí nìyẹn. Mo gbogbo àwọn tó bá mi dá sí ètò yìí àtàwọn táwọn náà fẹ́ dá sí bí wọ́n ò ní fọ̀fẹ́ àbí wọn ráyè àbí ibi tí wọ́n wà wọn láǹfààní àti pè. Ẹ ṣeun. Àyẹn fà tó jásí pé wọn fi láǹfààní àti pè mí. Ẹ ṣeun gan. Látòní ẹ̀sán ìdààmú sẹ́yìn lẹ́sìn dáadáa yóò sì ìdákun yóò jẹ́ kí gbogbo wa yóò jẹ́ àjọ papọ̀ báyìí pàdé náà ọgbà àdúrà tí ṣe àlùjánnà Firdaus. Kò ní sẹ́ni kálọ́ máa yànú wa, kò ní sẹ́ni kálọ́ yóò nánu wa láti agbára Ọlọ́run. Yóò jẹ́ àjọ péjú pèsè báyìí jọ̀wọ́ náà ọgbà àlùbáríkà tí ṣe ọgbà àdúrà yẹn tí ṣe àlùjánnà. Ẹ pè mí lórí kù ìṣẹ́jú 2 péré nísìn kí n tó máa fèsì àwọn ìbéèrè tí mo béèrè lọ́wọ́ àwọn èèyàn mi. Ẹ pè mí lórí 56 44 39 11, 56 44 39 11. Tó bá kù ìṣẹ́jú 5 ẹ jẹ́ kí n gbọ́ kí n láǹfààní àti fèsì. Ẹ ṣeun gan. Ẹ pè mí kẹ́ra mi dá sí gbogbo ẹni tí ẹ̀ ń wò wá nílé. Mo kí ẹ̀yin náà o, àwọn torí pé Yorùbá sọ pé oníyẹn ṣe ọlọ́kà náà ṣe àwọn tí wọ́n bá fẹ́ jẹ́ àti ọkà tèmi torí bá jẹ́ pé ọ̀rọ̀ mi Ọbẹ̀ mi ò kò yáyì, ọbẹ̀ yáyì náà ni mo sọ, ọbẹ̀ mi ò dùn wàhálà. Ọbẹ̀ yẹn pàdé mi nígbà yẹn làwọn kúrò ọbẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti kiri àti sàn ayé ká pàdé yẹn nígbà yìí ni magrisa tó ti bẹ́ẹ̀ náà ẹ bá mi fẹ́ jẹ́ Allah tó ní ẹ̀sùn bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Ẹ̀rí kódà ahọ́n mi kò tún dá pàápàá mi ìdáńtọ́ àwọn àdàmọ́sọ̀ ìdáná sàdí àwọn olùgbé mi máa ń sọ̀rọ̀ báyìí nífẹ̀ẹ́ ní mọ̀ pọ́n lẹ́nu ọlá ẹ̀rí ìgbà yìí Ọlọ́run kó ṣàánú mi. So ti bẹ́ẹ̀ náà ẹ̀sà bínú ẹ̀sà ń bá mi dá sí náà ni. Allah tó ní ẹ̀sìn ọ̀dà musayin ẹ̀sìn dáadáa. Jazakumullahu khairan, barakallahu fikum wa fina ajma'in. Ẹ ṣe ń gan lórí abala tá a mọ̀ tó ní ọ̀ká ìnú náà nínú wa. Ó kù ìṣẹ́jú mélòó kan nísìn tí mi fi ó dà pé ìṣẹ́jú 5 ti pé tí mi fi pè yín, tí mi fọ́n fèsì kí n fèsì lórí nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ tí wọ́n béèrè lọ́wọ́ ẹni tó kọ́kọ́ pè mí tí í ṣe Mufas Sadiq pé ìgbò ni Nabiyullah Ibrahim ló lọ nígbà tó kú ní Iraq. Ó ṣe é jẹ́ àlọ́ Ṣáàmù ni, Ṣáàmù lọ́lọ́. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni tí mo béèrè. Ẹlẹ́ẹ̀kejì, mo béèrè lọ́wọ́ ẹnìkan pé àdúrà wo ni Nabiyullah Ibrahim ṣe nígbà tí ó fi ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ kalẹ̀ ní Mẹ́kà, tó fi ọmọ àti ìyàwó kalẹ̀, tó gbé Ismail àti ìyá rẹ̀, tó gbé wọn òní Mẹ́kà. Rabbana inni askantu min dhurriyyati biwadin ghayri dhi zar'in inda baytika al-muharram rabbana liyuqimu as-salata faj'al af'idata an-nasi tahwi ilayhim warzuqhum min ath-thamarati la'allahum yashkurun. Sọ́ọ̀tì Ibrahim aya 37. Kí wọ́n pa sọ́dọ̀ gùfọ́nù padà lórí kílẹ̀ ẹ̀tọ́ mùsùlùmí sí mùsùlùmí. Idha laqitahu fasallim alayhi, àkọ́kọ́ nu, tó bá pàdé ẹ̀ báyìí sálámà sí, àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yìn bá istansa'aka fa ansihu, tó bá ní kó fún onímọ̀ràn, owó ìgbàràn wá sọ́dọ̀ rẹ, fún onímọ̀ràn. Ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta, wẹ̀yìndà àtọ̀ṣà, tó bá sín, hamidallah, tó dúpẹ́ fún Allah, tó sọ Alhamdulillah nígbà tó sí tán, ìwé ìwé yẹn ẹ̀ ṣàdúrà fún pé yarhamukallah. Agbẹ́gbẹ́ ni yarhamukallah, kí ló ló sọ? Yóò ní yahdikumullah. Bọ́ bá rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin yìí, tó bá sí ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, tó bá rẹ̀ á lọ rí bẹ̀ wò. Kálọ̀ ká àrísọ́ àni Muslim àwọn ìdí àdúgbò kí a máa ọlọ́mọ sọ pé ya fúlàn lágbájá lágbájá ó sì rẹ̀ ní oṣù wà bẹ̀rẹ̀ wò. Ah, ẹ̀yẹ́ yẹn kó subhanallah, kì í rẹ̀ ọ́ oníbẹ̀ẹ́ ni ó gbọ́ pé lágbájá ọmọ lágbájá ọ̀sùn lọ́bẹ̀ wò. Ẹ̀tọ́ ẹlẹ́ẹ̀kẹrin ní ẹ̀tọ́ mùsùlùmí síra wọn ni kálọ̀ bẹ̀rẹ̀ àwọn tó bá sáré wàyí bá máa tà tó bá ṣaláìsí, ká tẹ̀lé jànáṣà rẹ̀, ká tẹ̀lé kọ́ náà, ká tẹ̀lé lọ sí ìtẹ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn kan ní márùn-ún, àwọn kan ní mẹ́fà ni. Ó nìyẹn. Kí n lọ síbi ìbéèrè tí mo fún gòfó náà kọ́ ni mo fún ni, tí mo ní àwọn sọ̀hábà kan ṣe hijra lọ sí Habasha lákọ̀ọ́kọ́, Habasha alákọ̀ọ́kọ́, mélòó làwọn tó lọ ní ọkùnrin, mélòó làwọn tó lọ ní obìnrin? Àwọn tó lọ ní àwọn ọkùnrin wọ́n jẹ́ 12, 12. Nínú àwọn obìnrin wọ́n jẹ́ mẹ́rin. Tẹ́lẹ̀ kejì ó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó lọ nínú àwọn ọkùnrin wọ́n jẹ́ 83, 83 ọkùnrin. Àwọn 18, 18 obìnrin, òní wọ́n lọ, òní wọ́n lọ, òní wọ́n lọ. Mo béèrè lọ́wọ́ ó wà pé before náà ni mo béèrè ẹ̀ pé kí ni tó fà á nígbà tí Abubakar Siddiq jẹ́ khalifa tó fi gbógun ti àwọn tó kó mọ̀, tó bá fi pé àwọn kan kó mọ̀ nínú ẹ̀sìn, àwọn tó fi pé àwọn òṣèṣì mọ́, tó jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, tó bá àwọn òṣè mọ́. Àfáà ní apá kan nínú wọn ìyẹn àfáà wa Muhammad bin Abdul Wahhab. Wọ́n yà ẹni tó kú pé àwọn ẹ̀sìn Ọlọ́run ló ti kú, ẹjọ́ apá àfídíò sára pa padà. Àwọn kan sọ pé àwọn onígbàgbọ́ sí àwọn àkọ́kọ́ ṣoṣo ṣùgbọ́n àní kírun. Àwọn kẹlẹ́ kẹta àwọn sọ pé àgbà pé Islam ẹ̀sìn Ọlọ́run àmọ́ àní kírun mọ́. Àwọn kan ní àgbà pé Islam ẹ̀sìn Ọlọ́run ni a máa ṣe Islam, a sì máa kírun, ṣùgbọ́n àní yọ zaka. Àwọn kan sọ pé àgbà pé A gbà pé Ọlọ́run ọ̀kan ṣoṣo ni, a sì gbà pé Ànábì sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ló náà ṣe. Ṣùgbọ́n à ń pọ̀ ọkùnrin kan ní Musailamatul Kadhab, wọ́n sọ pé bẹ́ẹ̀ ni òun náà Ànábì Ọlọ́run ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹnìkan bẹ́ẹ̀ nù wọn, ẹnìkan bẹ́ẹ̀ nù àwọn tí ọgbà Musailamatul Kadhab kú tó gbà pànàbí Ọlọ́run ni. Ànábì ń kọjá lọ ńjọ́ kan lórí wọn ní ibi tí wọ́n dúró síbi kírísì táwọn ọmọ dúró sí wọn, wọ́n á jẹ́ 11. Ànábì ní ẹnìkan bẹ́ẹ̀ náà tó dúró ní ọmọ náà ni o. Àbúrò yà ló ń dá wà mẹ́ èyí yẹn ni àbúrò yà ni mo wà mẹ́. Ní mò ń sọ yìí, kálọ̀ wò ó ní Fathul Majid inú tíra àfáwà Abdulrahman bin Hasan al-Sheikh àgbà mẹ́, ó lóun wà mẹ́, kó orúkọ ọkùnrin náà sọ mẹ́. Ó ní ṣùgbọ́n lójú ayé ń ṣe Ọlọ́run, àwọn mẹ́sàn-án ní àwọn kú, ó kà àwọn méjì, òun àbúrò rẹ̀ Ibrahim bin Sakh àti arákùnrin. Torí bí èèyàn yẹn ní ìtàn àdúgbò sí o, àdúgbò sí ìtàn ìsìn wa ká gbọ́ yé. Wọ́n ti gbọ́ yé, a sì gbọ́ sí Ọlọ́run yìí. Gbogbo ẹni tẹ́ ìkùnrin látòrí Buffon àti ẹrú Ọlọ́run kan tó kò ní Habiba láti Tangeta, Mubarak Apaisha, Buffon Sodiq, gbogbo aláàtò ní ẹ̀sẹ̀ kó bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa. Ẹ ṣe ń gbọ́ o, àmọ́ lórí ẹkú ìnáwó, ẹkú ìfẹ́ tẹ ní sí Sunna TV Yorùbá, ẹkú ìfẹ́ tẹ ní sẹ́sìn Ọlọ́run. Àní nǹkan tá a fẹ́ ju pé kásìpọ̀ Ọlọ́run kó sẹ́yìn lẹ́sìn dáadáa lọ. Àti àìpé bí ẹ bá gba ìbéèrè wa nísìnyí, ìgbà ní kẹ́ ẹ tún nọ́mbà yìí pè tẹ́ fi pè mí tẹ́lẹ̀, kẹ́ ẹ pe àwọn ibi tí ẹ ti rí ẹ̀bùn gbà, ṣùgbọ́n Ọlọ́run ká kẹ́ ẹ̀bùn gbà lónìí. Tó ti bẹ́ẹ̀ kò ní kẹ́ mọ́tò wa pè mọ́, kò ní kẹ́ mọ́ dá sétò yìí. Mò ń lé ilé kẹ́líbà sún síwájú ni. Mo bẹ̀ Allah subhanahu wa ta'ala kó jíjá sọ́kọ́ torí tiẹ̀ nìkan sọ ni. Kó lè sáà bí ìdáwó mi àtẹ̀yìn tẹ́ ń gbé mi àtẹ̀yìn wò mí, àtẹ̀yìn tẹ́ ẹ dá sí pàápàá, àtẹ̀yìn tẹ́ ẹ dá sí ọ̀rọ̀ àti agbára Ọlọ́run. Àtẹ̀mí àtàwọn ọlọ́gbọ́tìrì mi àní ìjù báyìí lọ. Mo bẹ̀ Allah fún fèyí sòpin fún wa. Ajẹ́ ń dágbére fún wípé subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.